Sẹ́yìn náà ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Bẹ́ẹ̀ bá tí ì gbọ́, ẹ jẹ́ ká sọ fún yín pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òǹdíje ipò ààrẹ lórílẹ̀‐èdè lẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ti lọ sí ọ̀dọ̀ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn ẹgbẹ́ tó ń jà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìyẹn Alàgbà Ayọ̀ Fásọ̀rántì. Ìlú Àkúrẹ́ ní Jagaban Borgu balẹ̀ sí lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ Sunday. Níbẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn olóṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ APC àtàwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti lọ́ọ́ pàdé ọkùnrin olóṣèlú ńlá náà. Bó ṣe balẹ̀ gùdẹ̀ báyìí, ọ̀dọ̀ bàbá àgbàlagbà olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ló lọ. Tinubu lọ sí kẹ́ẹ̀pẹ́, bẹ́ẹ̀ ló lọ́ọ́ ṣàlàyé fún bàbá yìí nípa àwọn ohun mèremère tó ní lọ́kàn láti ṣe fún orílẹ̀‐èdè yìí tó bá di ààrẹ lọ́dún tó ń bọ̀. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni bàbá Ayọ̀ Fásọ̀rántì fi gba Tinubu lálejò. Inú bàbá náà dùn gidigidi. Wọ́n ní ó káre láyé Jagaban, ó kú ìfọmọ ènìyàn ṣe. Bẹ́ẹ̀ ni bàbá yìí káwọ́ lé aṣíwájú àwọn olóṣèlú náà lórí, ó sì rọ̀jò àdúrà fún un pé gbogbo ohun tó fẹ́ báyìí pátá ni Ọlọ́run yóò ṣe fún un. Bẹ́ẹ̀ ni Jagaban náà kúnlẹ̀ láti gba ìwúre lọ́dọ̀ bàbá rẹ̀ yìí. Alàgbà Fásọ̀rántì sọ pé kò sí ẹni tí ipò ààrẹ tọ́ sí lásìkò yìí tó ju Tinubu lọ, nítorí pé òun gan-an ló kàn. Gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ nínú wọn dùn, tí wọ́n sì ń jó, tí wọ́n ń yọ̀ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti fòǹtẹ̀ lu Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni Jagaban àti aṣíwájú ìlú Èkó náà sọ pé òun kò ní í já gbogbo ìran Yorùbá kulẹ̀ tóun bá di ààrẹ, àti pé dídùn lọ́sàn yóò so fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lọ́dún tó ń bọ̀ nígbà tí àsíá ìdarí orílẹ̀-èdè yìí bá bọ́ sóun lọ́wọ́. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹnu ojú tó lé. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ fi ní wa. Ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. Ire báyìí lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àwa ò ní kú, ẹ̀yin náà ò ní kú o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.